Police station, right? As you can see there, security is very, very paramount. Quite a lot of police vehicle on the other side as well there. Why do I show a lot of views like these? Is nothing more than these are the development that we should expect. Yeah, a very beautiful country. If only you understand how beautiful Yoruba land was during the Western Region. Ọ̀pọ̀lọpọ̀ yín, because you didn't live during the Western Region. Àwọn tó gbé ní inú Western Region, they know and they understand. And only those of us that do not experience the Western Region is asking for one Nigeria. You cannot get one Nigeria when the world is moving forward. The world is literally moving forward at the speed of sound. There is development, there is this, there's that, but we are just literally backwards. It's a backward country. But when we have a nation of our own and we retain what belongs to us, what the Fulani have done is they've purposely evil kept the Yoruba backwards using our politicians and some of our traditional rulers to suppress, subdue, and keep us in that poverty line. So an average person now will tell you not to worry, even though they should be worried. You understand? Àwọn á sọ fún yín pé ká má worry o, everything will be fine, and then they will then use the word God. But one thing we can do is we can stop it. And how do we stop it? We stop it in the sense that we are now demanding we want to take back what belongs to us. What belongs to us is the Yoruba land, where you will have access to a good medical system, just as you can see from these NHS ambulance that is making its way out there, where you will not be marginalized. Kò sẹ́ni tó máa marginalize ẹ nínú ilẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó máa suppress ẹ. Kò sẹ́ni tí ó máa gbójú sókè pé ṣé mi náà fẹ́ gbé ayé tó dáa sórí gbogbo àwọn tí ò ń rí, right, tó ń live big yìí, gbogbo wọn náà lọ níṣẹ́ tó dáa lọ́wọ́ nítorí pé wọ́n ní opportunity. Àwọn obìnrin làwọn tó wà ní mọ́tò tó ń wò yìí, right? These are very beautiful Audi sórí plate number, and the same thing goes with this Range Rover. Wọn ò ní láti lọ pààyàn, wọn ò ní láti lọ gé orí èèyàn. And only if we leave Nigeria, that is when we can get all this opportunity. Ṣòwárí gbogbo àwọn tí ó jẹ́ Nigerians tó wà nílùú yìí, they are working hard, but the end result, which is home, which is ilẹ̀ Yorùbá, they cannot make it down here. I mean, they cannot go back home because there is no home to go back to. Everyone that have lived in the UK, in America, in Germany, in all over the world, you can see a police van is just making his way out there. Maybe there's an emergency. They cannot come back home, not because kò sílé tó fẹ́ gbé, it's because we are all marginalized in Nigeria. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. We are all marginalized in Nigeria. And one thing is, if you say, well, Koiki, we can make a change in 2023 election.
2023.
Yeah. I'm telling the advantage of living in this country as disadvantage in the shit old country like Nigeria and most African countries. I'm Yoruba man. Yeah, Yoruba. Southwest. Yeah, where you heading to? I love this bike. How much did it cost you? 1 grand. Safe journey. Take care. Ṣùgbọ́n nǹkan tó sọ £1,000 ní bicycle tó ń gùn lọ yẹn. Now, for 60 years or 61 years, what they've done is they've slowed us back. They've given us false hope. They've told us that things will be better, but it is all lies. Irọ́ ni, irọ́ ló bá dé. And nothing is going to change because they don't want it to change. You can be deceived. Àwọn ò lè wà deceived more because I told you Nigeria is a fiction. Nigeria is illusion that you are praying that it will get better and you will have this kind of. There's nothing. Look, sórí gbogbo tó ń wò yìí is tó bá paná bíbá yìí nísìn, ó máa di òkùnkùn, òkùnkùn paradà. Iná wà, ìmọ́lẹ̀ wà.
And it makes things for 61 years, wọ́n provide iná fún yín. Ẹ lọ sign òmìnira Yorùbá 2022.org, ká lè rí 5 million, káwa náà lè dágbére fún Nàìjíríà. Nàìjíríà kọ́ ló máa jẹ́ ìlú tó máa kọ́kọ́ pín lágbàáyé. So ẹ forget about pé Nàìjíríà máa pín, ẹ forget about it. Sórí gbogbo àwọn òyìnbó tó ń wò yìí, àwọn kò sí ìtọ́kàn wọn pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, even though pé àwọn bàbá ńlá wọn, torí àwọn bàbá ńlá wọn, àwọn ló dá wàhálà sílẹ̀, kò yẹ nísìn, but àwọn ò care. Àwa la máa care fúnra wa. The time is now 21:25 p.m. local time. Sórí gbogbo àwọn tó ń wò yìí, kò sí ìtọ́kàn wọn, kò sí ìtọ́kàn wọn rárá pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, kò sí ìtọ́kàn wọn pẹ̀lú ọ̀rọ̀ Biafra. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. Àwa ní ká wà concern. Àwa ọmọ orílẹ̀-èdè Yorùbá, àwa ọmọ Kwara State, Ogun State, Ọ̀ṣun State, Ekiti State, Kogi State, Ọ̀yọ́ State, Lagos State, àwa ní ká wà concern. Ṣùgbọ́n rí gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní abroad tó ń sọ fún ẹ pé kó má dá Kóìkì lóhùn, kó má dá Máyégún lóhùn, kó má dá gbogbo àwa self determination media, kó má dá wa lóhùn. Àwọn ò ní kúrò nílùú yìí. Tó bá máa wá sílé, wọ́n máa bá yín ṣèkómọ ni, wọ́n wá máa bá yín sin òkú, wọ́n bá yín ṣèyàwó, wọ́n bá yín ṣe party, wọ́n á lo one week, one week làwọn máa lò ní Nàìjíríà, wá padà wá. And ẹ̀yin tí ẹ wá ní rò pé, let me bring my camera to my face. Sórí wọ́n tó wá assume pé things will change, nothing is gonna change. Kò sí nǹkan kan tó máa change. The only thing that is gonna change is when we leave that messed up country called Nigeria. Sórí gbogbo tó ń wò ní bíbáyìí, àwọn èèyàn ló ṣe. Wọ́n ò ní láti lọ pé Jésù, wọ́n ò ní láti pe ànábì. Àwọn ẹ̀ tó ò bá wá síbi iṣẹ́ nílùú yìí, wọ́n máa fẹ́ mọ kí nìdí tó ṣe wá síbi iṣẹ́. Ṣé ó sick ni? Ṣé èèyàn kú fún ẹni? Ṣé òun ronú ni? Ṣé nǹkan kan ṣẹlẹ̀ ni? Ṣé wọ́n disrespect ẹ níbi iṣẹ́ ni? Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. But for a very long time, you are at home now. Ẹ̀yin ọmọ yunifásitì, nígbà tó ọmọ yunifásitì ò bá lọ síbi iṣẹ́, báwo lẹ ṣe fẹ́ di òṣìṣẹ́? Nígbà tí ọmọ yunifásitì kò lọ síbi iṣẹ́, how do you want to become a full-time employed or self-employed? Èèyàn dẹ̀ máa lọ ń kọ́ṣẹ́ ni. O lè kọ́ṣẹ́ plumber, o lè kọ́ṣẹ́ mechanic, o lè kọ́ṣẹ́ any. And I believe we are back now. So I'm not upset with anybody. I don't upset with PDP or APC or AAC. But what I am upset is that we will not allow us to continue to remain in a Nigeria that was created on our behalf by Britain. This country, ìlú yìí ló create Nigeria. So maybe you don't know, this is the country. It's called United Kingdom. They put what we call the amalgamation. We are not asking for war, but we want to defend ourselves when the time comes. If you continue with one Nigeria, it's false. Nigeria is an amalgamated country in 1914. A lot of people don't know that. So you cannot continue to defend Nigeria that was created. Talk about maybe a Yoruba nation or Yoruba kingdom that we had problem with each other. I can understand. But for you to be telling me, Koiki, ẹ má worry nípa, no, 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 no. I want to be worried. I want to be worried because the reason why I want to be worried is there is no point if anybody is telling you and deceiving you. I'm going to turn my camera because I need to get something out of the bag, and I will just switch over again. So if anybody is now telling me, no, ẹ má bínú, ká keep Nigeria. I'm asking you, keeping Nigeria for who? Who are you keeping Nigeria for? And for what purpose? For what purpose and what essence are we keeping a country that we are not united? A country that used to be separate. Àbí ẹ mọ̀ ni, do you not understand that we were all separate before the 1914? But this time around now, everybody's deceiving ourselves. Oh, and don't worry, let's just remain one. You know, let's remain one, and we can live side. No, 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 no. We cannot live side by side. It's all illusion. Stop saying that you want to live side by side. You cannot live with people that does not want to live with us. And we are talking about our land being invaded. So how can you continue to want to live in a society, right, where your land is already invaded and you are saying we should continue on that way? We can't.
Ṣó yé nísìn? So, but we can all stop it peacefully if we all want to. Once again, my name is Olayomi Koiki, and I say thank you so much once again. As I always say, we have the time to stop it. But if you say, well, you don't want to stop it, that is fine. That means you will continue to remain a slave. Slave, ẹrú. Ṣé ẹrú la fẹ́ máa ṣe ni? Ṣé ẹrú la fẹ́ máa ṣe for the rest of our life? Ṣé ẹ fẹ́ gbé ayé tó dáa tẹ́yìn náà ń wá àwọn èèyàn báyìí? Àwọn eléyìí ò lórí méjì náà. Gbogbo àwọn tẹ́ ń wò ìwọ ní orí méjì, orí kan náà lọ ní, orí kan, orí ẹyọ kan lọ ní, wọ́n ò ní orí méjì. But nísìnyí, ìwọ nísìnyí, ìwọ fẹ́ gbé ayé tó dáa, ó lè gbé ayé tó dáa nínú Nàìjíríà because Nigeria is not a country. Nigeria was put together in 1914 of what we call the amalgamation. And we can stop it now if we do want to. And how do we stop it? We continue to create awareness. We continue to engage the people. We continue to discuss about Yoruba nation and how peaceful it is. And you can see, àwọn kan ti lọ síbi iṣẹ́ nísìn, sórí ibi tó park kẹ̀kẹ́ wọn sí. Can you see that? Right? Àwọn ti ṣiṣẹ́ lọ, àbí kọ́ ti ṣeré lọ. Tó bá dé, wọ́n máa wá gbé kẹ̀kẹ́ wọn, kò sẹ́ni tó máa jí, kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe. Right? So all these you are looking at, it is not something that is not possible in a Yoruba land. It is very, very possible. Sórí gbogbo àwọn báyìí tó ń wò yìí, security ni, is for security purpose. Sórí gbogbo kìíní, torí pé àwọn náà wà very, very conscious of security. Gbogbo kìíní tó ń wò yìí, kò ń ṣe design o, kò ń ṣe kìíní, fún security ni o, so that ẹni tó bá tẹ̀ ya wèrè tó bá fẹ́ gbé mọ́tò wá, mọ́tò ò ní lè gbà árín méjì ẹ̀. So wá rí, sórí pé wọ́n cover around ni, sórí pé wọ́n gbé káàkiri báyìí ni. Ìwọ náà wọ àwọn èèyàn tó ń lọ, tó ń bọ̀. Now ìwọ náà wá máa imagine pé ṣé ìlú yìí náà lè allow kí terrorist kó máa operate? Àwọn náà ní allow ẹ̀ now. So Nigerian government, why did they allow terrorists to operate in Nigeria for a very long time, killing people in their thousands, and nobody is talking? And if you think that United Nations is going to come and help us, you are going to wait a very long time. Ẹ jẹ́ n rìn padà lọ sẹ́yìn yẹn lọ́hùn. So if you are thinking that United Nations is going to come and help us, you are wasting your time. United Nations is not going to help anybody. You understand? United Nations do not create countries. Àwa la máa create country. United Nations don't create countries. We must all now go and sign the petition for 5 million so that we can all go out of that messed up. Nigeria is not working. Ó lè máa ṣiṣẹ́ fáwọn kan, that's no problem. But the millions of people are, it's not working for them because we have Nigeria now as the capital poverty of the world for the last almost 8 years. That infrastructure they couldn't fix for the last 60 years, they stole all the money that they are meant to be using for the crude oil that was coming out in the Middle Belt and all those axes. They destroy everything. Abacha killed Ken Saro-Wiwa in 1995, an environmental activist. He was killed. So if anybody is not telling you, "Oh, we will come and fix Nigeria," just tell them to shut up. Don't fix Nigeria. Sórí gbogbo tó ń wò yìí, right? I'm telling you, they are so. Ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ building yìí. Kò yẹ nísìn, building tó ń wò yìí, wọ́n ti parí ẹ̀. Ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ building tó ń wò yìí. Àwọn tó bá mọ ibi ìbàdí dáadáa, wọ́n máa mọ tí mò ń sọ. Ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ ẹ̀, wọ́n ti parí ẹ̀ nísìn. Ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ ilé, wọ́n ti parí ẹ̀. Ìṣojú mi ló ṣe, mo lè ka how many building tó ti bẹ̀rẹ̀ tó dẹ̀ parí. Ẹ̀yin máa béèrè lọ́wọ́ ara yín pé project mélòó church lélẹ̀ nísìn, wọ́n ti tì pa, wọ́n ti tilẹ̀kùn ẹ̀ pa, kò síyàn kankan níbẹ̀, kò síyàn kankan níbẹ̀. But ọ̀dọ̀ wa nísìn, service tẹ́ ti ṣe láti àárọ̀, òun náà lẹ́tún máa gbé títí dijọ́ kejì. Kí ló dé? Ogun wo ló ń lé wa gan? Ogun wo? Ìwọ náà wò nísìn, ṣé ìwọ ríyàn kankan ní church nísìn? Wọ́n ti tì pa, ó ti wà under lock. Àbí church kan lélẹ́yìn ní church ni, ó ti wà under key lock, wọ́n ti tilẹ̀kùn pa, wọ́n ti tilẹ̀kùn pa. Òun lélẹ́yìn nísìn ẹ́. Church is open for private prayer 7 a.m., 7:30 a.m., 5:30 p.m., Monday to Friday, masses times. So, but lọ́dọ̀ wa, àwa sọ gbogbo ẹ̀ di bàbàrà. Ẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí sọ fún wa pé ká máa lọ gbàdúrà. Àdúrà wo la fẹ́ máa gbà? Ẹ ṣé orí tó bá jẹ́ pé àwọn building tó ń wò yìí, gbogbo building tó ń wò yìí, ó jẹ́ kó ti kọ́ similar sí Nàìjíríà náà ní different location. Ilé mẹ̀kúnnù máa wà, ilé tálákà máa wà. Gbogbo Nàìjíríà nísìnyí, you don't have a system that is working. Yeah, because I'm angry because Britain created Nigeria for the last 108 years and then they don't want it to break. Sori pé àwọn máa wò pé kí ló ń ṣe bọ̀bọ̀ yìí. Sori nísìn, this is a church, it's closed. But lọ́dọ̀ yín nísìn, ìwọ lọ sí gbogbo ilẹ̀ Yorùbá nísìn, ariwo gbà, church ni, mọ́ṣáláṣí ni, àwọn oníṣẹ̀ṣe ni. Kí ló ń lé wa gan? Kí ni problem wa? Church lélẹ́yìn nísìn, ìwọ náà wò, kò síyàn kankan níbẹ̀. Òun rèé nísìn, wọ́n ti close. Ẹ́ wọ́n ti close, kò sí pé ẹ bí ẹ̀yìn lọ́ fẹ́ gbà wọlé, òun mo tún fẹ́ rìn lọ nísìn. Àfáwọn tó bá ń ṣe fàájì ayé wọn, ṣòro ọ̀dà àwọn kan ṣe fàájì tiwọn. Bọ̀ lọ́dọ̀ wa nísìn, ariwo ni lójoojúmọ́, ẹ jẹ́ kí neighbor sùn. Ẹ sórí kọ́ àwọn yẹn kọ́ àwọn ọkọ àtìyàwó ni wọ́n rán ṣe fàájì. Sórí ilẹ̀kùn church lélẹ̀ is closed, kò sí pé kinní kan ẹ pásítọ̀ ti lọ lé, ó ti lọ ṣe fàájì, àwọn ọmọ church ti lọ ṣiṣẹ́. Bọ̀ lọ́dọ̀ yín nísìn, everybody is at church. Ẹ̀ ń wá miracle, ẹ lè má wá miracle. Sórí back end church yẹn lélẹ̀, sórí bí ẹ lè rò pé bí àwọn kan wà lẹ́yìn òun lélẹ̀, it's closed. Kò sí, kò ń ṣe pé kinní tá a bá ń sọ fún yín pé kò ń ṣe pé a wà against the church or mosque, but ìyẹn kọ́ ni problem wa. Ìjà ẹ̀sìn kọ́ là ń jà, ìjà òmìnira ló ń pè é, ìjà òmìnira pé a fi dá. Ìwọ náà wo gbogbo building, ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ eléyìí, building eléyìí tó ń wò yìí. So almost gbogbo building tó ń wò yìí, ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ ẹ̀, ìṣojú mi nílùú yìí tí. And all this tí mo sọ is under 20 years. Ìwọ náà máa bèèrè lọ, ìyẹn làwọn èèyàn ṣe máa ń padà lọ́lé lọ́ máa ń sọ pé, "Ah, ìgbà tí mo lọ sí àdúgbò mi lójú Ẹlẹ́gba, àdúgbò yẹn ò change. Ìgbà tí mo lọ sí àdúgbò mi ní Kogi State, kò change. Ìgbà tí mo lọ sí Èkìtì, kò." It's because they don't want it to change. If they can build places like this nínú bó ṣe kéré, ìwọ náà wo bó ṣe tight, wo ń tó gbé sókè, wo ń tó gbé sókè. Eléyìí nísìn, 360 ló ń pè, 360 degree. Tó bá lọ sórí website wọn, wọ́n ń pè ní 360 degree. So tábàdẹ̀ ń sọ fẹ́yìn tẹ wà nílé, ẹ̀ ń feel pé bóyá àsọdùn là ń sọ. No, kò ń ṣe àsọdùn, ẹ kò ń ṣe àsọdùn. It is the right thing because a mọ̀ pé ìyà wọ́n ti fi ìyà ṣọwárí gbogbo àwọn building tó ń wò yìí, almost all the resources tó wà láfíríkà, àwọn mọ̀ ń pa ẹ̀. You will be surprised. Sórí gbogbo àwọn offices yìí, gbogbo àwọn offices tó ń wò yìí, gbogbo tó ń lọ nílẹ̀ Áfíríkà ló mọ̀ nípa ẹ̀. Gbogbo tó ń lọ ní Áfíríkà, wọ́n mọ̀ nípa ẹ̀. Èyí tó ń ṣe energy, èyí tó ń ṣe crude oil, èyí tó ń ṣe upstream, downstream, wọ́n mọ iye tó ń wọlé ní African countries kọ̀ọ̀kan. Ìyẹn ni wọ́n ṣe fẹ́ jẹ́ kí irú ilẹ̀ Yorùbá kó dá dúró, bìkọ́ ọmọ kìtà bá dá dúró, àwa náà ní àwọn tó ní ọpọlọ rẹpẹtẹ. Gbogbo tẹ́ ń wo kò ń ṣe miracle, àwọn ọmọ èèyàn ló dálẹ̀, ló ṣe. Títí ò bá da, wọ́n máa destroy ẹ̀, wá tún kọ́, wọ́n máa ya map. Ìṣojú mi lọ́ ṣe bẹ̀rẹ̀ building, wọ́n ti parí ẹ̀. Wọ́n ò pe Jésù, wọ́n ò pe Ànábì. Ẹyẹ máa mix it together. Ìjà ẹ̀sìn kọ́ là ń jà, ìjà òmìnira ni, ìjà pé a fẹ́ jẹ́ kí ilé ayé wa kó da, kó rọrùn. A fẹ́ ní lọ́ọ̀yà sódà tó bá tíyàn kan bá bẹ́ẹ̀ tó bá bẹ́ẹ̀ ṣe tí kò jẹ́ kó ṣe nílẹ̀ Yorùbá, wàá sue ẹ̀ sí court. O ò lè kàn sue anybody nísìnyí. Injustice ti pọ̀ jù, àtọmọdé àtàgbàlagbà. Ìyẹn ni bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí. Ìyẹn la ṣe ń sọ pé tá a bá ti ń bẹ Ọlọ́run, ká wá máa fi iṣẹ́ kún pé a máa sign petition, káwa náà lè gbàyé tó dáa, káwa náà lè ní ilé ayé tó rọrùn. Ìgbà mélòó gan la fẹ́ lò láyé yìí? We are not gonna be here forever. Má wàá rò pé àwọn òyìnbó yìí máa wá bá yín sort problem yín o. Kò sí ìtọ́kàn wọn, àwọn ń jáyé tí wọ́n lọ ní o. Gbogbo àwọn òyìnbó tẹ̀ ń wò yìí, àwọn òyìnbó tó ń lọ tó ń bọ̀ yìí, kò sí ìtọ́kàn wọn. Púpọ̀ nínú wọn dẹ̀ ń ṣòyìnbó, ìmíì nínú wọn àwọn ọmọ Sweden, àwọn ọmọ Eastern Europe, àwọn ìlú kélébé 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 tó yẹ pé wọ́n tó 5 million, àwọn ìlú kélébé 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 tí wọ́n tó 6 million. Àwọn ọmọ wọn, passport wọn, wọ́n ní access láti wọ bíbà. Ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ pé Britain ló create Nàìjíríà, passport tiwọn ò dẹ̀ ní value nílùú yìí. Ṣé ó make sense?
Britain ló create Nàìjíríà. Passport Nàìjíríà ò dé make value kankan ní bíbá mọ́. Tó bá gbé passport Nàìjíríà dé báǹkì pé o fẹ́ sílé owó, wọ́n máa máa wẹ̀ pé ibo nìwọ́ tútù tún dé, ibo ló ti yà sí, ibo ló ti ń bọ̀, because passport yẹn ò ní value, ó ti wà useless. Ìwọ tó bá gbé passport Nàìjíríà dé nísìn, wọ́n máa máa wẹ̀, whereas àwọn ló create Nàìjíríà. So kí wàá ní problem wọn nígbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ create Nàìjíríà, tẹ́ dẹ̀ mọ̀ pé a máa fẹ́ wá síbí báyìí, kí lè fi wá sílẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá kingdom, gẹ́gẹ́ bí Igbo kingdom, Hausa kingdom? Kí lè kó wa papọ̀ fún? Why did you put us together? Sórí building tó tún wò yìí, ẹ ibi tí mo ti ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ rí, eléyìí tó ń wò tó ṣiṣẹ́ kọ́ yìí, how many mo fẹ́ sọ? Ìṣojú mi lọ́sẹ̀ bẹ̀rẹ̀ eléyìí, wọ́n ti parí ẹ̀. Ṣòro àwọn tó wà bẹ́ẹ̀ nísìn, security ni wọ́n nísìn, wọn ò ní ju bí ábí márùn-ún lọ àbí 20, wọ́n lè má tètè 10, because gbogbo tó wà bíbá yìí nísìn, ó wà connected. So tó bá wá rò pé ẹ miracle kan máa ṣẹlẹ̀, miracle kankan lè ṣẹlẹ̀. Má jẹ́ káwọn àǹtí ẹ sọ fún ẹ pé ẹ má dá Kóìkí lóhùn o, kò mọ tó ń ṣe, kò mọ nǹkan. Èmi mọ tèmi ń ṣe, because èmi mọ̀ pé tó bá jẹ́ pé passport Nàìjíríà ní value ni, kò jẹ́ kí British máa lé passport wa, kó máa sọ fún wa pé àṣẹ máa lọ máa gba visa. Àwa ló jẹ́ ká jẹ́ àkọ́bí Britain. Security nìyẹn nísìn, wọ́n ti ń lọ, wọn ò ní láti pè èèyàn kankan, wọ́n ti pè, wọ́n ti ń lọ. Ẹ́ so èmi ò ní sọ jù báyìí lọ. Ẹ awareness yẹn, àwọn ò ní jẹ́ kó dúró. Àwa máa máa sọ fún yín ní gbogbo ìgbà, because I know some of you,